Tí n bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kí lorúkọ tá a pe obìnrin eléyìí tá a fẹ́ ní ṣùlọ́kà tó sì ń gbé pẹ̀lú ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ni yóò sọ pé ìyàwó. Tí n bá sì wá sọ fún yín pé bẹ́ẹ̀ kọ́ ńkọ́, nítorí pé nínú ojúlówó èdè Yorùbá, aya là ń pè irú wọn. Ṣé wá rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyàwó? Ìtàn máa dọ̀rọ̀ mà ní. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Òyìnlẹ́kàn lórúkọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ará akíni mi màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì ní ọ̀ṣọ́ lóníròyìn yẹn náà dé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, ẹ bá ń subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ like, ẹ share, sì fèròǹgbà yín ṣọwọ́. Ẹ mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ̀ Yorùbá ló ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ nípa ìtàn tó ní ṣe pẹ̀lú ìyàwó. Fún ẹ̀yin tẹ́ ò tí ì mọ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o, níbi tí ń ti máa ṣàlàyé nípa ìtàn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó. Aya là ń pe obìnrin tá a bá fẹ́ ní ṣùlọ́kà tí ń gbé pẹ̀lú ọkùnrin tí wọ́n ń ṣe lọ́kọ láya. Aya là ń pè wọ́n o. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọdún kan sẹ́yìn tó ti pẹ́ gan, kódà a lè pín náà nígbà ìwáṣẹ̀, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Ìlú kan ń bẹ tá à ń pè ní Ìwó, eléyìí tó súnmọ́ Òṣogbo gẹ́gẹ́ bá a ti mọ̀, nítorí pé ìlú Ìwó kì í ṣe ìlú tó kéré tàbí ìlú tí kì í ṣe gbajúgbajà. Ẹ wò ó, ọba kan ń bẹ nínú ìlú ọ̀hún náà ńgbà náà. Ọba yìí ló bí ọmọbìnrin kan. Ọmọbìnrin yìí rẹwà débi wípé ó rẹwà ju egbin lọ. Eléyìí tá a máa ń fi àwọn obìnrin tàbí èèyàn tó bá rẹwà tá a máa fi ń wé ẹranko egbin. Ọmọbìnrin yìí rẹwà o débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin báyìí ló wù wọ́n láti já òdòdó rẹ̀ kí wọ́n sì gbé lọ sínú ilé wọn kó lọ máa bomirin. Wúràọlá òun náà ló kọ rẹ̀. Wúràọlá ń dàgbà nígbà tó di wípé ó tó lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n ń gbìyànjú wípé kí Wúràọlá kó jábọ́ mọ́ àwọn lọ́wọ́. Wúràọlá sì rèé, apọ́nbépo rẹ̀ ni, ẹlẹ́yinjú ẹgẹ́ ni, ìbàdí àrán ni, ìdí ìlẹ̀kẹ̀ ni, ẹni tí ń wẹ̀ lódò tí gbogbo ọkùnrin ń yọwọ́ ọṣẹ wípé tèmi ni ó gbà, tèmi ni ó mú, wípé bẹ́lẹ̀ yóò bá tẹ̀ já yẹ ẹni kó tẹ̀ jálé ẹni bèlè ń tà sí. Àwọn ò fẹ́ fi ṣàlè, àwọn ṣetán láti fẹ́ níṣu lọ́kà. Ṣùgbọ́n bóyá nítorí ìdílé àti ilé tí Wúràọlá tó ti wá, kò sí nǹkan kan tó máa jọ Wúràọlá yìí lójú. Owó ni kò jọ lójú. Kódà bí àwọn ọkùnrin tí wọ́n bá ń kẹnu fẹ́ sí i, á máa bú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, á máa yọ àléébù ara wọn, á máa yọ lé wọn lọ́wọ́. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí wọ́n máa bínú lọ. Ìgbà ìwáṣẹ̀ tí mò ń sọ yìí kẹ́ ẹ lè mọ̀ wípé ìgbà ìwáṣẹ̀ yìí náà ti pẹ́. Ògún Lákàyè Ọ̀sìnmọ̀lẹ̀ òun náà wà nínú àwọn tó kọnù fẹ́ sí Wúràọlá o. Ṣàngó, Ọbàtálá, àwọn náà wà nínú àwọn tó kọnù fẹ́ sí Wúràọlá tí ń gbé ní ìlú Ìwó yìí. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń jẹ̀gbádùn ìtàn tó ní ṣe pẹ̀lú ìyàwó tí mò ń mú wá yìí, ẹ má gbàgbé o, tẹ́ ẹ bá ní òun ń ṣe advert ni, documentary ni, ẹ gbé polówó ọjà yẹn wá o sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ nítorí ẹni bá lọ, òun náà ló bá kú. Ó di ọjọ́ ọjọ́ kan, Ọ̀rúnmìlà tóun náà jẹ́ ọkùnrin tó rẹwà pọ̀, tó sì wù òun náà láti fi Wúràọlá láti fi ṣaya. Òun náà bá gbéra nínú ìlú tó wà, ó náà wọ́n gbéra lọ sílùú Ìwó. Òun náà lọ gbìyànjú tòun nítorí ó wù òun náà láti fi Wúràọlá láti fi ṣaya. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà òun náà gbé ìgbésẹ̀ kan. Bẹ́ẹ̀ mọ̀ ẹ́ pé Ọ̀rúnmìlà báyìí náà ló ní Ifá. Ó bá dáfá o, iwájú ọpọ́n ọ̀fọ́ ò gbọ́, ẹ̀yìn ọpọ́n ọ̀fọ́ ò gbọ́. Olùkùn lọ́tún ọlọ́kànnà ló sì àárín ọpọ́n Ifá ìta òun bó bá ti wí ni wí. Má fi re pé bí má fòlòlò fọ̀hún.
Ṣé máa lọ re, ṣé ń bọ̀ re, ṣé rìn àjò mi yìí ṣé ò múre dání? Ẹ má jẹ́ ń tàn yín, Ifá fọre. Ó sọ fún Ọ̀rúnmìlà wípé ihun tó fẹ́ bá lọ yẹn ayọ̀ ni yóò já sí o, ṣùgbọ́n tó bá lè fara mọ́ ohun tójú rẹ̀ bá rí, tó bá lè ṣe sùúrù. Nígbà tí Ọ̀rúnmìlà tó máa dé ìlú Ìwó, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ló mà ní o, pẹ̀lú wípé ó fẹ́ fẹ́ Wúràọlá. Oríṣiríṣi èébú òun náà ni Wúràọlá ló fi bú, ó fi gún lágídí. Oríṣiríṣi iṣẹ́ tí ò lè rán ọmọ ọ̀dọ̀ òun náà ló máa rán Ọ̀rúnmìlà. Nígbà tí ọjọ́ 7 pé pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìfaradà àti sùúrù tí Ọ̀rúnmìlà ti ṣe, kábíyèsí ọba Ìwó ńgbà náà tó jẹ́ bàbá sí Wúràọlá ló bá ní tọ́ Ọ̀rúnmìlà, ó ṣèyí tán, ó sì ní ìfaradà pẹ̀lú sùúrù. Fún ìdí èyí, mo fọ́mọ mi fún ọ Wúràọlá, kó mọ́ ọ lọ fi ṣáàyà. Inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ sì kún. Kábíyèsí yìí tó jẹ́ bàbá Wúràọlá ó wá sọ gbólóhùn kan náà fún Ọ̀rúnmìlà lọ́jọ́ náà lọ́hùn-ún wípé Wúràọlá ọmọ mi kì í ṣèkà, bẹ́ẹ̀ sì rèé kò burú. Ó mọ̀ọ́mọ̀ ṣe gbogbo eléyìí láti lè mọ àwọn ọkùnrin tí yóò ní sùúrù, tí wọn yóò ní ìfaradà, tí wọn yóò lè fẹ́ nígbà tí ó bá wọnú ilé wọn, tí wọn yóò sì lè tọ́jú rẹ̀ dáadáa ni. Inú Ọ̀rúnmìlà dùn, bẹ́ẹ̀ sì gbàgbé pé Ọ̀rúnmìlà ti dáfá. Ifá sì ti sọ fún wípé bó bá lè ṣe sùúrù, ó di dandan kó rí ohun tó ń wá lọ kó rí mú. Ọ̀rúnmìlà rí mú o, ó sì mú padà wá sínú ìlú ẹ̀. Tìlù tìfọn náà ni wọ́n fi pàdé ẹ̀, Ọ̀rúnmìlà àti Wúràọlá. Nígbà tí àwọn aráàlú wọn tínú wọn ń dùn, tayọ̀ wọ́n sì ń kún wípé kí ni padà já mọ́ Ọ̀rúnmìlà lọ́wọ́. Nígbà tí wọ́n bá wá máa béèrè Wúràọlá ńkọ́, òun ni Ọ̀rúnmìlà máa fi ń dá wọn lóhùn pé ìyà tí mo jẹ ní Ìwó òun lẹ̀ ń béèrè yẹn. Ibi ọ̀rọ̀ ti gbé yọ gangan nìyẹn. Ọ̀rúnmìlà ló sọ̀rọ̀ yìí tó sọ wípé Wúràọlá òun ni ìyà tóun jẹ ní Ìwó nígbà tí wọ́n bá ń béèrè Wúràọlá lọ́wọ́ rẹ̀. Fún ìdí èyí, lóòrèkóòrè eléyìí tí Ọ̀rúnmìlà máa ń sọ eléyìí ló kúkú mú kí àwọn èèyàn máa béèrè lọ́wọ́ rẹ̀ pé Ọ̀rúnmìlà, ìyà tó jẹ ní Ìwó ńkọ́, ńbẹ ńlẹ̀ ńbẹ lágbàlá. Ńgbò wáyá tọjọ́ ń gorí ọjọ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pa ìró jẹ ìyà Ìwó. Láti ìyà Ìwó ó di ìyàwó rẹ̀ ńkọ́. Bá ò bá gbàgbé wípé ọ̀rọ̀ tó Ọ̀rúnmìlà kọ́kọ́ sọ wípé ìyà tóun jẹ ní Ìwó òun náà ni wọ́n ń béèrè. Wúràọlá gangan ló kọ ìyàwó rẹ̀, ìyún aya rẹ̀ gangan tí òun ń pè ní ìyà Ìwó. Ẹ wo ìtàn tó bí ìyàwó gangan wá nìyẹn o. Aya gangan lédè tó jẹ́ ojúlówó èdè Yorùbá tá à ń pè ní obìnrin tá a fẹ́ ní ṣùlọ́kà wá sínú ilé ọkùnrin. Ẹ má gbàgbé, ẹ bá ń subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ sì má gbàgbé, ẹ bá ń share rẹ̀, ẹ jó délé kẹjọ dòkó. Ìyà Ìwó, aya.